Alágùntàn, Alágùntàn Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Dear Part 2 movie yìí, like and subscribe, kẹ́ sì drop orúkọ favorite actor, actor, actress ní comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ohun tí ẹ máa expect ní part 2 sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tí ó dùn tí àwọn àgbààgbà òṣèré sì kópa nínú rẹ̀. Ibẹ̀ láti rí Ọdúnládé Adékọ́lá, Ibrahim Yekin the Icon, Yétúndé Barnabas, Kemite Kevin Ikeduba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí sọ nípa Rasidi Ogun Rasidi tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Alágùntàn. Ogun Rasidi wá agbára tí ó sì rí. Ìdí tí wọ́n fi ń pè ní Alágùntàn ni pé àgùntàn ni ó fi ń ṣe aya, tó yẹ pé bí ó bá wọ aṣọ kan, òun náà ni àgùntàn yóò wọ̀. Àgùntàn yìí náà sì ni ó ń bá ṣe ní ọkọ láya. Fún ẹ̀yin tí ẹ ò tí ì wo sinimá yìí, màá rọ̀ yín kí ẹ wo sinimá yìí, torí sinimá yìí jẹ́ sinimá tí ó dùn tí ó sì kọ́ni lẹ́kọ̀ọ́ gidi. Fún èmi, ẹ̀kọ́ tí èmi rí kọ́ ní inú sinimá yìí ni pé kí alágbára kó ṣe jẹ́jẹ́, torí bí tí ẹnìkan ti bẹ̀rẹ̀ ní tí ẹnìkan ti pín. Ẹ wo Múrí Ejò bí ó ṣe lágbára, ẹ wo bí ó ṣe ọwọ́ ṣe bá a sínkún. Bákan náà, Bala Boy tí Múrí Ejò kàn ní èso lórí. Ǹjẹ́ èso yìí wọlé àbí kò wọlé? Ṣé Bala Boy bọ́ lọ́wọ́ alágùntàn àbí kò bọ́? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí ní ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dìgbà kan náà.